Máa kéde ìhìnrere Olúwa, máa yá kéde ìhìnrere ayọ̀, máa sọ fẹ́lẹ́ṣẹ̀ pé Jésù ń gbani.
Ìhìnrere ayọ̀, ìhìnrere ayọ̀, ìhìnrere ayọ̀, ètò pàtàkì tí Ọlọ́run gbé kalẹ̀ láti iléeṣẹ́ ìránṣẹ́ The Church of Living God International, aka Chapel of Holiness, number 14 Miracle and Mercy Land, Àpátalá, Agbowó, UI, Ìbàdàn, fún ìgbàlà, ìwòsàn, ìtúsílẹ̀, ìṣẹ́gun, ìbùkún, ìdáríjì ẹ̀ṣẹ̀ fún gbogbo ènìyàn. Oníwàásù náà ni bàbá wa, Ambassador Mark Olú Adélékè Dáìró, olùṣọ́ àgùntàn àgbà àti alábòjútó ìjọ The Church of Living God International. Kí Ọlọ́run bùkún fún yín bí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ náà.
Kéde ìhìnrere ayọ̀, máa sọ fẹ́lẹ́ṣẹ̀ pé Jésù ń gbani.
Ògo ni fún Ọlọ́run lí òkè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí ènìyàn. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọ̀run, ẹni àgbà ọjọ́, Ọlọ́run ayérayé, bàbá gbogbo ìran ènìyàn, ẹlẹ́dàá ọ̀run òun ayé, ẹni tó jókòó lórí òbírí ayé, ẹni tó fi ayé ṣe àpótí ìtìsẹ̀ rẹ̀, ọba ńlá títí láéláé, olùtọ́jú gbogbo ẹ̀dá, olólùfẹ́ ìran ènìyàn, ẹni tí ó fún mi ní oore ọ̀fẹ́ tí ó pọ̀ tó èyí láti tún máa sọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ fún yín. Mo yin Ọlọ́run lógo, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iléeṣẹ́ Inspiration FM. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún ìtẹ̀síwájú, ìdàgbàsókè, ìmúgbòòrò àti ìsọdínlá iléeṣẹ́ náà, fún àlàáfíà Ọlọ́run tó ń jọba nínú iléeṣẹ́ Inspiration FM. Mo yin Ọlọ́run lógo fún ọwọ́ agbára tí Ọlọ́run fi ń bá àwọn àyànfẹ́ rẹ̀ lò ń bẹ̀. Mo sì gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan nínú iléeṣẹ́ Inspiration FM pé kí àánú Olúwa, agbára Ọlọ́run, ojúrere Ọlọ́run, ààbò Ọlọ́run àti àánú rẹ̀ tí kò ṣe díyelé kó máa bá ẹnì kọ̀ọ̀kan yín gbé, k'Olúwa kó mú yín pọ̀ sí nínú oore rẹ̀, nínú ìbùkún rẹ̀, nínú ọlá rẹ̀, nínú ògo rẹ̀ àti nínú agbára rẹ̀. Kí ìtẹ̀síwájú ńlá kó máa bá iléeṣẹ́ Inspiration FM, kó máa gbòòrò, kó di ńlá, kó sì máa pọ̀ sí. Ògo Ọlọ́run kó wà lórí ayé àwọn olùdásílẹ̀ àti gbogbo àwọn ọ̀gá àgbà iléeṣẹ́ Inspiration FM àti gbogbo àwọn studio engineer mi, marketing officers gbogbo, àtòfidé àwọn aṣọ́bodè lẹ́nu bóde iléeṣẹ́ yìí. Mo gbàdúrà pé àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo gbàdúrà fún àwọn àyànfẹ́ tí Ọlọ́run ń lò àti àwọn olólùfẹ́ ètò ìhìnrere ayọ̀ tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń pè wá lórí aago láti ìgbà dé ìgbà, àti àwọn tọ́lọ́run ń lò láti pèsè owó láti fi máa mú ìtẹ̀síwájú bá ètò ìhìnrere ayọ̀. Mo sọ tẹ́lẹ̀ pé lórúkọ Jésù, ọ̀dá omi kì í dá olókun, lògbólògbó ní ilé alákàn máa ń kún fómi àti gbẹ̀rùn àti gbòjò. Lórúkọ Jésù, ẹ̀ ní sáláì ní. Olúwa yóò máa bùkún fún yín, yóò sọ yín di ńlá lẹ́nu iṣẹ́ yín. Kí orí ọ̀fẹ́ Ọlọ́run kó wà pẹ̀lú wa. Mo gbàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà àti gbogbo ìpínlẹ̀ 36 tí ń bẹ ní orílẹ̀-èdè tó fi dé olú ìlú wa. Mo sọ pé kí àlàáfíà Ọlọ́run kó máa jọba, ojúrere Ọlọ́run kó wà pẹ̀lú àwọn aláṣẹ wa, kọlọ́run kọ́ wọn máa ṣe, kí ìbùkún Ọlọ́run kó wà lórí wa. Ògo ni fún Ọlọ́run. Lórí ètò ìrere ayọ̀ lónìí, àyọkà wa ló wà nínú Psalm 29, orin Dáfídè, orin 29. Ẹ fi fún Olúwa, ẹ̀yin ọmọ àwọn alágbára. Ẹ fi ògo àti agbára fún Olúwa. Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ọlọ́run ògo ń sàn àrá. Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ohùn Olúwa lé agbára. Ohùn Olúwa ní ọlá ńlá. Ohùn Olúwa ń fa igi kédárì ya. Lóòótọ́, Olúwa ń fa igi kédárì Lẹ́bánónì ya. Ó mú wọn fò pẹ̀lú bí ọmọ màálù. Lẹ́bánónì ò Síríọ́nì bí ọmọ àgbáǹréré. Ohùn Olúwa ń ya ọwọ́ iná. Ohùn Olúwa ń mi aginjù. Olúwa mi aginjù Kádéṣì. Ohùn Olúwa lé ó mú abo àgbọ̀nrín bí. Ó sì fi igbó dídì hàn án. Àti nínú tẹ́ḿpìlì rẹ̀ ni olúkúlùkù ń sọ̀rọ̀ ògo rẹ̀. Olúwa jókòó lórí ìsàn omi. Nítòótọ́ Olúwa jókòó bí ọba láéláé. Olúwa yóò fi agbára fún àwa ènìyàn rẹ̀. Olúwa yóò sì fi àlàáfíà bùṣe fún àwa ènìyàn rẹ̀. Ògo ni fún Ọlọ́run lé òkè ọ̀run. Mo gbàdúrà pé lórí ètò ìrere ayọ̀ ní àṣálẹ́ yìí, Olúwa yóò bá yín pàdé nínú ìbùkún àti ọlá àti agbára rẹ̀. Mo sọ tẹ́lẹ̀ pé kí ògo Ọlọ́run àti ojúrere rẹ̀ kó darapọ̀ mọ́ wa bí a ti ń tẹ̀síwájú lórí ètò ìrere ayọ̀ ní àṣálẹ́ yìí. Ní ìjẹjọ, ẹ má gbàgbé pé lórí ìbéèrè kẹrin, òun náà ni a ti ṣe iṣẹ́ ìránṣẹ́ èyí tí a sọ fún wa gbangba pé kí ni ènìyàn jẹ́ sí Ọlọ́run? Kí ni ènìyàn jẹ́ sí Ọlọ́run? Ìyẹn ni pé ohun tí ènìyàn jẹ́ sí Ọlọ́run, a ti sọ di mímọ̀ fún wa bí Ọlọ́run ṣe fẹ́ràn ènìyàn púpọ̀ púpọ̀. Ọlọ́run fẹ́ràn wa gan-an. Tó lórí ètò ìrere ayọ̀ lónìí, ìbéèrè karùn-ún ni à ń lọ dáhùn lórí àwọn àṣàyàn ìbéèrè tí a kó jọ pọ̀ gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run. A sọ fún wa gbangba pé ìbéèrè 10 pàtàkì ló súyọ lórí ètò ìrere ayọ̀ nípa ti ọlá ńlá àti títóbi ọkàn ènìyàn.
Níwájú Ọlọ́run. Mo fẹ́ kó yé wa gbangba pé nítòótọ́ Ọlọ́run dá ọkàn ènìyàn nínú ọlá rẹ̀, ọlá ńlá ọkàn ènìyàn àti bí ó ti tóbi tó. Nítorí ìdí èyí, kí ni ètò tí Ọlọ́run ṣe fún ọjọ́ iwájú ìran ènìyàn? Ẹ̀rí nígbà tí Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀, tó sì sí ènìyàn lọ́jọ̀ sínú ọgbà Édẹ́nì, tó fi ayé fún ènìyàn láti máa gbé. Kí ni ètò tí Ọlọ́run ṣe fún ènìyàn lórí ìrìn àjò rẹ̀ nínú ayé? A rí gbangba pé ètò tí Ọlọ́run ṣe fún ọjọ́ iwájú ìran ènìyàn lé ayé, ohun àkọ́kọ́ ni pé Ọlọ́run dá ènìyàn ní àìkú. Kìí ṣe ìfẹ́ Ọlọ́run pé kéèyàn máa kú, kò jẹ́ dídùn inú Ọlọ́run. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí kéèyàn máa kú. Ó dá ènìyàn ní àwòrán rẹ̀ nítorí pé ayérayé lọ́lọ́run fúnra rẹ̀. Àìkú sì ni Ọlọ́run, Àìsá ni Ọlọ́run, àìdíbàjẹ́ ni Ọlọ́run. Ohun tó bí ikú fún ènìyàn ó ní ẹ̀ṣẹ̀ tí ènìyàn dá. Ìjà ńlá tó ṣẹlẹ̀ láàrin ènìyàn àtọlọ́run ló bí ikú. Kì í ṣe fi Ọlọ́run fún ènìyàn láti máa kú. Ẹ̀yin ó rí i pé Ọlọ́run sì fi àmì èyí hàn wá nípa ìgbésí ayé àwọn tí ó kọ́kọ́ lo ayé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bẹ̀rẹ̀ látòrí bàbá Ádámù, ìyá Éfà àti àwọn irú ọmọ wọn tó gbélé ayé ṣáájú gbogbo wa ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé. Nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ pẹ̀lú ènìyàn nínú ayé, a rí gbangba pé àìkú ni Ọlọ́run dá ènìyàn, ṣùgbọ́n nítorí pé ènìyàn ṣẹ̀, ènìyàn ṣe Ọlọ́run nínú ṣe bí Ọlọ́run tó ṣe fààyè sílẹ̀ fún ìran ènìyàn láti máa kú. Síbẹ̀síbẹ̀, a rí i pé ní àkókò ìgbàanì, Ọlọ́run fún ìran ènìyàn ní ẹ̀mí gígùn. Ọlọ́run fún ìran ènìyàn ní ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn. Ṣé ìwé mímọ́ sọ nínú ìwé Òwe, Proverbs chapter 3 verse 16, ó ní ní ọwọ́ ọ̀tún rẹ̀ ní ẹ̀mí gígùn gbé wà, àti ní ọwọ́ òsì rẹ̀ ọrọ̀ àti ọlá. A rí gbangba pé nítòótọ́ ni pé Ọlọ́run fún ènìyàn ní ẹ̀mí gígùn. So nítorí ìdí èyí, àyànfẹ́, a fẹ́ kó yé wa gbangba pé ètò Ọlọ́run fún wa fún ọjọ́ ọ̀la wa àti bí ó ṣe ń fẹ́ kí ìran ènìyàn máa gbénú ayé, ó ní pé ká máa dàgbà, ká máa dògbó, ká máa pẹ́, ká pẹ́ láyé, ká dàgbà. Ọlọ́run ò fẹ́ ká máa kú, ṣùgbọ́n tó bí ikú ò ní ẹ̀ṣẹ̀. Nígbà tí ikú sì ti wọlé, kì í ṣèfi Ọlọ́run pé ká máa kú rèwerèwe. Ọlọ́run fẹ́ kéèyàn máa dàgbà. Tó tá a bá wo ìwé mímọ́ dáadáa, mo fẹ́ fi èyí òye èyí yé wa látinú ìwé Genesis orí 5. Mo fẹ́ ká kíyèsí àwọn ẹsẹ̀ kan bẹ̀ tó fìdí ẹ̀ múlẹ̀ pé nítòótọ́ Ọlọ́run dá ènìyàn pé kó ní ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn. A rí gbangba nínú ìwé Genesis orí 5, a rí gbangba pé nítòótọ́ Ọlọ́run fi hàn wá pé òun fẹ́ Kẹ́mi ènìyàn máa gùn. Tẹ́ bá wo ẹsẹ̀ 5, ó ní gbogbo ọjọ́ tí Ádámù wà sì jẹ́ 930 ọdún, ó sì kú. 930 ọdún tí í ṣe 930 years. Lẹ́yìn tí bàbá jáde nínú ọgbà Ídẹ́nì ni o, àmọye ọdún tó fi lò nínú ọgbà Ídẹ́nì. Ṣùgbọ́n lẹ́yìn tí Ọlọ́run lé jáde kúrò nínú ọgbà Ídẹ́nì ló tún lò 930 years láyé. Ẹ rí i pé ìran ènìyàn, àwa la ṣera wa níwájú Ọlọ́run nítorí àìgbọ́ ti Ọlọ́run, nítorí àìsìn Ọlọ́run, nítorí pé à ń bá Ọlọ́run wá orogún, à ń wá Ọlọ́run mìíràn dípò Ọlọ́run. Ẹ̀rí ló mú inú bí Ọlọ́run. Lọ́wọ́ rẹ̀ lẹ̀mí gígùn wà. Ọlọ́run ṣètò ẹ̀mí gígùn fún ìran ènìyàn lé ayé. Ọlọ́run fẹ́ kí ẹ̀mí wa máa gùn, ká máa dàgbà, ká máa dàgbà gan-an. Ọlọ́run ò fẹ́ kéèyàn máa tètè kú, ṣùgbọ́n nítorí ẹ̀ṣẹ̀, nítorí àìṣedédé, nítorí àìsìn Ọlọ́run, òun ló ń bí ikú tí ènìyàn ń kú. Ẹ kíyèsí ètò ìyàtọ̀ fún Ádámù, àtúnrí another person, a rí ọkùnrin kan, ọkùnrin mìíràn tí Ọlọ́run tún sọ̀rọ̀ nípa rẹ̀ ní ẹsẹ̀ 11, ní ẹsẹ̀ 11 ìwé Genesis orí 5 yẹn. Ó ní gbogbo ọjọ́ Ẹnọ́sì ó sì jẹ́ 905 ọdún, ó sì kú. Ìyẹn ni pé Ẹnọ́sì, ẹni tí a ń pè ní Ẹnọ́sì, ó jẹ́ ọmọ Ádámù tí ó bí lẹ́yìn ìgbà tí Abẹ́lì kú, tí Kéènì sì lọ. Ẹ kíyèsí, ó ní Ẹnọ́sì, ẹ wo iye ọdún tá a ló gbé láyé, ó gbé 905 years, 905 years. Ọkùnrin kan tiẹ̀ wà tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ fún wa, òun tún dàgbà jù bẹ́ẹ̀ yẹn lọ, òun là ń pè ní Mẹ̀túsẹ́là. Ẹ̀rí, Ọlọ́run fẹ́ kéèyàn máa dàgbà. Ó jẹ́ ìbànújẹ́ ńlá pé àwọn ìran èèyàn ń kú ní rèwerèwe lónìí. Ìran èèyàn ń kú rèwerèwe. Bí ẹni 40 ọdún bá kú, wọ́n á ní màmá kú, bàbá kú. Ìbànújẹ́ ńlá ni. Kò í ṣèfi Ọlọ́run rárá pé kí ènìyàn ó máa kú ní rèwerèwe, ṣùgbọ́n nítorí ẹ̀ṣẹ̀, nítorí pé à ń wá Ọlọ́run mìíràn dípò Ọlọ́run, à ń wá orogún fún Ọlọ́run, à ń sin òrìṣà bí Ọlọ́run, à ń sin èṣù bí Ọlọ́run, à ń fi àwọn alágbára nínú ènìyàn tí wọ́n ti bá èṣù múlẹ̀, à ń fi wọ́n ṣe Ọlọ́run. Èyí jẹ́ ìbànújẹ́ ńlá púpọ̀ sí Ọlọ́run. Kì í ṣe ìfẹ́ Ọlọ́run rárá pé ká máa kú. Ọlọ́run ṣètò ẹ̀mí gígùn fún ènìyàn.
Pé kéèyàn ó máa dàgbà, ó máa pẹ́ láyé, ká máa ṣe rere, bó ti wù ká pọ̀ tó bí iyanrìn etí òkun, kì í ṣèfẹ́ Ọlọ́run pé ká máa kú, ká máa ṣègbé. Ẹ̀rí, ẹ̀ṣẹ̀ ló kó yìí bá wa, èṣù ló kó yìí bá wa. Ẹni tí ikú ṣe nú ayé ìran ènìyàn nìyí, ó jẹ́ ìbànújẹ́ ńlá gidigidi. Ètò tí Ọlọ́run ní fún ọjọ́ ọ̀la ènìyàn là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ètò ní ẹnìyẹn là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ṣèèṣì di 100 ọdún ó lé díẹ̀ lákòókò yìí, àwọn èèyàn máa pè ní bàbá àgbàlagbà, bàbá arúgbó. Kí láti wá pa Ádámù? Kí láti pe Mẹ̀túsẹ́là? Kí láti pe Mẹ̀túsẹ́là? Ẹ já wo iye ọdún tí Mẹ̀túsẹ́là lò láyé gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé mímọ́ yìí kan náà, nínú ìwé mímọ́ kan náà. Ẹ̀rí, Mẹ̀túsẹ́là pé ó pẹ́ láyé gan. That is, ẹ jẹ́ ká wo verse 27 ìwé Genesis chapter 5 yẹn. Ó ní gbogbo ọjọ́ Mẹ̀túsẹ́là sì jẹ́ 129 ọdún. Ẹ̀rí, 29. Ẹgbọ́n tí Bíbélì pè lédè Gẹ̀ẹ́sì. Ó ní, "And the days of Methuselah were 969 years." Ó ní Mẹ̀túsẹ́là lò láyé. Ẹ̀rí sẹ́, ẹ̀rí pé ìbànújẹ́ ńlá ni fún ènìyàn lónìí nígbà tí ọmọ 20 ọdún ń kú, tọmọ ọjọ́ kan ń kú, tọmọ oṣù ń kú, tọmọ ọ̀sẹ̀ ń kú, tọmọ òòjọ́ ń kú, tí ènìyàn 20 ọdún ń kú, téèyàn 30 ọdún ń kú, téèyàn bá ti pé 100 ọdún, inú wọn máa dùn pé bàbá relé, inú wọn máa dùn pé ìyá relé. Ẹ̀rí, nínú ìbànújẹ́ ni Ọlọ́run wà, nítorí pé kì í ṣètò tọ́lọ́run ṣe fún ìran ènìyàn nìyí. Ṣùgbọ́n nítorí pé a ò sin Ọlọ́run, a ò wá Ọlọ́run, a ò dúró nínú ìfẹ́ rẹ̀, èyí ló mú kí wàhálà àti ìdààmú yìí kó máa bá ìran ènìyàn lé ayé. Ló mú kí ikú ó ráyè ṣiṣẹ́ láàrin ẹ̀dá. Èyí sì ń jẹ́ ẹ̀dùn ọkàn fún Ọlọ́run púpọ̀ púpọ̀. Ẹ̀rí, Ọlọ́run fẹ́ kí ilé ayé jẹ́ ibùgbé fún ìran ènìyàn, kọ́run jẹ́ ibùgbé fún Ọlọ́run. Ọlọ́run fẹ́ kí ayé ó jẹ́ ètò èkejì nìyẹn. Ọlọ́run ṣètò ilé ayé gẹ́gẹ́ bí ibùgbé fún ìran ènìyàn, kọ́run wá jẹ́ ibùgbé fún Ọlọ́run. Ẹ̀rí, tá a bá lọ sí Psalm 115 verse 14 to 16, a rí níbẹ̀ Psalm 115, Psalm 115. Mo fẹ́ ká kíyèsí bá a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ká máa farabalẹ̀ wo àwọn ọ̀rọ̀ yẹn, ká mọ̀ gbangba pé ní tòótọ́ kì í ṣe pé Ọlọ́run ọ̀gá ògo kan rán wa wá sáyé ká kàn máa wá sáyé ká máa kú sá, ká máa kú sá. Ó ní missions tí Ọlọ́run ní fún ènìyàn kọ̀ọ̀kan, ó ní ètò tọ́lọ́run ní fún ènìyàn kọ̀ọ̀kan láyé. Ọlọ́run fẹ́ ká máa pẹ́ láyé, ká máa mú ìfẹ́ rẹ̀ ṣẹ, ká máa dàgbà, ká máa ṣèfẹ́ rẹ̀. Ẹ̀rí, Psalm 115 verse 14 to 16. Ẹ jẹ́ á gbọ́ tí ìwé mímọ́ wí níbí báyìí. Ẹ kíyèsí, ó ní Olúwa yóò mú yín bí sí i síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín. Ẹ̀yin lí ẹni ìbùkún Olúwa tí ó dá ọ̀run òun ayé. Ọ̀run, àní ọ̀run ní ti Olúwa, ṣùgbọ́n ayé ni ó fi fún àwọn ọmọ ènìyàn. Ẹ̀ríṣẹ́ ìyẹn ni pé Ọlọ́run fẹ́ ká máa bí sí i, ká máa rẹ̀ sí i, ká gbilẹ̀, ká dẹni ìbùkún, káyé wá jẹ́ ibùgbé fún ìran ènìyàn. Ẹ̀rí bí ilẹ̀ ti pọ̀ tó láti over 6,000 years ago, nearly 7,000 years ago, ìran ènìyàn ò tí ì gba ilẹ̀ ayé tán. Ibi tẹ́ranko ń gbé ó sì tún pọ̀ jù. Ìran ènìyàn ò tí ì gba ilẹ̀ ayé tán nítorí kíni? Ikú run ènìyàn. Kìí ṣe mission Ọlọ́run nìyí, kìí ṣe ètò Ọlọ́run nìyí fún wa. Ọlọ́run fẹ́ káyé ó jẹ́ ibùgbé wa ni, kó jẹ́ ibùgbé ayọ̀ wa, kó jẹ́ ibi ìfọ̀kànbalẹ̀ wa, kó jẹ́ ibi ìsinmi wa. Ètò tọ́lọ́run ṣe fún ìran ènìyàn nìyí. Ṣùgbọ́n kí ló mú wa pàdánù oore ọ̀fẹ́ yìí? Nítorí ẹ̀ṣẹ̀ ni, nítorí ipa òsìn Ọlọ́run, a ò wá Ọlọ́run, a ṣe ìfẹ́ rẹ̀. Ẹ̀rí ní Psalm 53, ó ní Ọlọ́run bojú wolẹ̀ láti ọ̀run wá sára gbogbo ọmọ ènìyàn. Ó ń wá ẹni tí òye yé tó sì ń wá Ọlọ́run. Ìyẹn ni pé Ọlọ́run fẹ́ àwọn tí ó máa ṣèfẹ́ rẹ̀, tí ó máa rìn nínú àṣẹ rẹ̀, tí ó máa rìn nínú ìlànà rẹ̀, tí ó máa rìn nínú ìdájọ́ rẹ̀, tí ó máa rìn nínú òfin rẹ̀, tí ó máa ṣiṣẹ́ òdodo, tí ó sì máa hùwà rere. Ntọ́lọ́run fẹ́ ká wá ṣe láyé nìyí. Ó ní ètò fún ẹnì kọ̀ọ̀kan, ó ní ìpín tó yàn fún ẹnì kọ̀ọ̀kan, ó ní plan fún wa, ó ní purpose fún wa, ó ní will fún wa. Èyí ni destiny kọ̀ọ̀kan tí ó ní fún ẹnì kọ̀ọ̀kan lórí ilẹ̀ ayé. Ṣùgbọ́n nítorí ẹ̀ṣẹ̀ àti nítorí àìsìn Ọlọ́run, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí ìran ènìyàn lónìí. Ó jẹ́ ìbànújẹ́ ńlá púpọ̀. Èèyàn wá dàbí ẹni pé èèyàn ò níyì tó ẹranko mọ́. Èèyàn wá dàbí ẹni pé kò níye lórí tó ẹyẹ mọ́, ní ètò burú jùlọ púpọ̀ jù. Ẹ̀ríṣẹ́ ètò kẹta tí Ọlọ́run ṣe fún ìran ènìyàn ni pé kí a ṣètò ibùgbé pàtàkì tá a ti máa sin Ọlọ́run. Sẹ́ẹ̀rí, ṣùgbọ́n dípò ká kọ́ ilé fún Ọlọ́run lónìí, ilé òrìṣà ló máa pọ̀ jù láyé. Ẹ̀rí, ibùgbé pàtàkì, ibùgbé tá a ti máa sin Ọlọ́run, ibùgbé tá a ti máa sin Ọlọ́run. Nígbà kan rí, nígbà tí Iyì àwọn èèyàn ń ṣí díẹ̀díẹ̀ láti sin Ọlọ́run. Ẹ̀rí, ọ̀fẹ́ ni wọ́n máa ń fún ilé ìjọsìn nílẹ̀. Ọ̀fẹ́ ni àwọn ọba aládé ó fún ilé ìjọsìn nílẹ̀. Wọ́n ó tún pèsè owó láti fi kọ́. Ṣùgbọ́n wàhálà ni lónìí láti pé ẹnìkan tiẹ̀ fẹ́ kọ́ ilé ìjọsìn fún Ọlọ́run. Ogun àti ọ̀tẹ̀ ni wọ́n á gbé tì, nítorí pé àwọn èèyàn ò fẹ́ sin Ọlọ́run mọ́. Àwọn èèyàn fẹ́ láti máa sin òrìṣà ju Ọlọ́run lọ. Dípò kí ìjọba orílẹ̀-èdè ayé kọ̀ọ̀kan kó máa náwó sí ètò ìjọsìn Ọlọ́run, ètò òrìṣà ni wọ́n náwó lé lórí. Ẹ̀rí ní tó sì jẹ́ pé Ọlọ́run ló pèsè ìbùkún fún orílẹ̀-èdè. Ọlọ́run ló pàṣẹ ìbùkún sórí wa. Ó ní àwa ni ẹni ìbùkún Ọlọ́run tó dá ọ̀run àtayé. Ọlọ́run ló dá gbogbo ohun àlùmọ́nì àti ọrọ̀ gbogbo tá à ń lò lórí ilẹ̀ ayé fún wa láti máa fi gbádùn. Ṣùgbọ́n dípò ká fi sin Ọlọ́run, ńṣe la fi ń ṣe fàájì, ńṣe la fi ń ṣe òrìṣà, ńṣe la fi ń ṣèfẹ́kúfẹ̀ẹ́ ayé kiri. Ẹ̀rí, ìbànújẹ́ ńlá gbáà lèyí jẹ́ fún Ọlọ́run. A gbọ́dọ̀ kíyèsí pé Ọlọ́run fẹ́ ká máa sin òun. Nítorí ìdí èyí ni Ọlọ́run ṣe sọ fún wa gbangba nínú ìwé Genesis yẹn orí 2. Nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run tán, Bíbélì wípé ó sinmi, ó ya ọjọ́ keje sí mímọ́. Ọlọ́run sinmi, Ọlọ́run sinmi, ó sì ya ọjọ́ keje sí mímọ́. Ètò tọ́lọ́run ṣe fún ìran ènìyàn nìyẹn o, ká lè máa sìn ín ní ọjọ́ keje, kí ọjọ́ keje jẹ́ ọjọ́ ìsìn Ọlọ́run, ọjọ́ tá a máa yìn ín, tá a máa bu ọlá fún, tá a fi ẹ̀mí ìmoore wa hàn sí fún ìmọrírì oore gbogbo tó ṣe fún ìran ènìyàn lé ayé, fún ọlá tó dá wa. Ẹ wo, ẹ wo ọrọ̀ ilẹ̀, ẹ wo ohun àlùmọ́nì, ẹ wo irúgbìn gbogbo, ẹ wo oore tí Ọlọ́run ṣe fún ènìyàn lé ayé. Ó yẹ ká máa fi ọjọ́ keje sìn, tí í ṣe ọjọ́ Olúwa, tí í ṣe ọjọ́ ìjọsìn. Ó yẹ ká máa lọ sílé ìjọsìn, ká máa sin Ọlọ́run, kí gbogbo ayé sin Ọlọ́run, kínú Ọlọ́run lè dùn sí wa. Ètò tọ́lọ́run ṣe nìyẹn. Ẹ̀rí, ọ̀pọ̀lọpọ̀ ìwé mímọ́ ló jẹ́rìí sí fún tí Ọlọ́run ṣe yìí, pé Ọlọ́run ya àkókò ọjọ́ ìsinmi sọ́tọ̀. Ẹ̀rí, tá a bá tún dénú ìwé Exodus chapter 20 verse 11, ìwé Exodus orí 20 ẹsẹ̀ 11, àti chapter 31, Exodus 31 verse 17, a ó tún rí nbẹ̀ Hebrew chapter 4 verse 4. Ẹ̀rí, Ọlọ́run ya ọjọ́ ìsinmi sọ́tọ̀ tí Ọlọ́run ó jókòó lórí ìtẹ́ tí gbogbo èèyàn ó máa sìn. Ẹ̀rí, dípò kí àwọn ọba, àwọn ọmọ aládé ayé ó sin Ọlọ́run, ó tiẹ̀ yanilẹ́nu nínú ìwé Daniel orí 3 àti ẹ̀rí ọba ńlá kan nínú ayé tó yá ère òrìṣà. À ń porúkọ ọba náà ní Nebukadnessari. Ó yá ère òrìṣà, ó wá pàṣẹ fún gbogbo ìdílé ayé nígbà náà, àwọn ọlọ́lá, àwọn ìjòyè, àwọn ọmọ aládé. Ó ra onírúurú instrument, àwọn ohun èlò orin àti fèrè lónírúurú, àwọn ohun èlò ìsìn. Ó wá rà á láti fi máa sin ère òrìṣà ara rẹ̀ tó yá dípò kan sin Ọlọ́run. Èyí ló mú kí inú ó bí Ọlọ́run sí ọba náà. Tẹ́ bá dénú ìwé Daniel orí 4, ẹ rí wípé inú bí Ọlọ́run sí ọba náà. Ọlọ́run sì sọ ọba yẹn di wèrè fún odidi ọdún 7. Kì í ṣe pé ó ya wèrè lásán, ó rìn wọnú igbó lọ ní ìhòhò tó bẹ̀rẹ̀ sí fi ọwọ́ àtẹsẹ̀ rìn. Nígbà tọdún 7 ó fi pé, ọba yìí ti fẹ́ dàbí ìnàkí. Ẹ̀ríṣẹ́, lẹ́yìn ọdún keje níye rẹ̀ wá sọjí, ló ṣẹ̀ṣẹ̀ wá gbójú sókè sí ọ̀dọ̀ Ọlọ́run. Nebukadnessari ọba Bábílónì, tí í ṣe ọba tó lọ́lá jùlọ nú gbogbo ọba aládé ayé, ẹ̀rí, ó ṣẹ̀ṣẹ̀ wá ná ní Ọlọ́run. Ó mọ̀ pé Ọlọ́run ni Ọlọ́run. Ó wá sin Ọlọ́run lẹ́yìn náà títí dọjọ́ ikú rẹ̀. Nebukadnessari wá bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Ẹ bá wo ìwé Daniel orí 4 láti ẹsẹ̀ 35 títí dé parí, ẹ wàá rí bí ó ṣe bẹ̀rẹ̀ sí ní kí Ọlọ́run, tó bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Lẹ́yìn ìgbà náà ló ṣe mọ rírì Ọlọ́run. Ẹ ríṣẹ́, Ọlọ́run fẹ́ ká máa sin òun. Ó ya ọjọ́ ìsinmi sí mímọ́. Ọlọ́run ti ẹ̀ pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì nígbà tiwọn wípé nítorí pé ó yà wọ́n sọ́tọ̀ bí ènìyàn fún ara rẹ̀, ó ní kí wọ́n lọ kọ́ tẹ́ḿpìlì fóun. Ó sọ fún Mósè ìránṣẹ́ Ọlọ́run nínú Exodus chapter 25 láti ẹsẹ̀ 1 títí dé 9, ó pàṣẹ fún un, ó fi fíṣàn hàn irú tẹ́ḿpìlì tó wà lọ́run níbi tí ọlẹ́dàá ọ̀run òun ayé ń gbé. Irú ẹ̀ lọ́lọ́run fi hàn Mósè. Ó ní kó pa àgọ́ tí ó jọ kí wọ́n wá máa jọ́sìn sóun nínú rẹ̀. Ẹ̀rí, Ọlọ́run ó ń kọ́ wa pé ó yẹ ká máa sin òun ni. The same thing nígbà tí Jésù Kristi Olúwa dé, bàbá Jésù sọ gbangba nínú ìwé Jòhánù orí 4 nígbà tó ń bá obìnrin ará Samaria yẹn sọ̀rọ̀ ní ẹsẹ̀ 23 láti ẹsẹ̀ 22, ó ní ẹ̀yin ń sin ẹni tí ẹ̀yin kò mọ̀, ṣùgbọ́n àwa ń sin ẹni tí àwa mọ̀. Ó nítorí láti Júù ní ìgbàlà ti wá. Nígbà tó tẹ̀síwájú, ó ní àkókò ń bọ̀, ó sì dé tán nísinsìnyí tí Ọlọ́run fẹ́ kí àwọn olùsìn tòótọ́ kó máa sin òun. Ó nítorí irú wọn ni bàbá wá kó máa sin òun. Ọlọ́run wá àwa ènìyàn láti máa sìn ín. Tẹ́ ẹ bá ka Psalm 148 dáadáa, ẹ rí i pé a pe ìpè látọ̀run wá. Gbogbo ohun tí Ọlọ́run dá pátápátá láti ọ̀run títí ó fi dé ilé ayé lọ́lọ́run ní kó máa sin òun, àti ẹyẹ àti igi Àti òkun àti omi àti odò àti ènìyàn àti ọba àti ìjòyè àti ohun gbogbo pátápátá tí Ọlọ́run Olódùmarè dá lọ́lọ́run fẹ́ kó máa sin òun. Ọlọ́run fẹ́ ká máa sìn ín, ṣùgbọ́n nítorí àìsìn Ọlọ́run, ètò tó ṣe nìyẹn. Tẹ́rí tó bá ṣe pa gbọ́ràn, tí ìran ènìyàn bá gbọ́ràn, tá a bá ń sin Ọlọ́run òtítọ́, ẹ̀rí pé ilé ayé ìbá di paradíṣe fún wa. Ilé ayé ìbá di bí ibùgbé ìrọ̀rùn, ibùgbé àlàáfíà, ibi ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run ìbá pa ikú rẹ́, Ọlọ́run ìbá mú ikú kúrò, ìbá mú àìsàn kúrò, ìbá mú ìpọ́njú kúrò, ìbá ṣíwọ́ ogun àtọ̀tẹ̀lé ayé. Ṣùgbọ́n nítorí pé ní ò sìn ló jẹ́ kọ́lọ́run fààyè sílẹ̀ fún Sátánì láti máa pọ́n wa lójú, ló jẹ́ ó fààyè sílẹ̀ fún ikú láti máa pa ìran ènìyàn. Kìí ṣètò Ọlọ́run fún wa tẹ́lẹ̀ nìyí. Ọlọ́run fẹ́ràn wa gidigidi. Nítorí náà àyànfẹ́, mo ń pè wá sí ìrònúpìwàdà lónìí pé ẹ jẹ́ ká ronúpìwàdà, ká yí padà, ká sin Ọlọ́run alààyè, ká sin Ọlọ́run òtítọ́. Ó ní Ọlọ́run wa, àwa ni ènìyàn rẹ̀, òun ló dá wa, tirẹ̀ ní àwa, tẹ̀rùtẹ̀rù àti tìyanu tìyanu ló dá wa. Kò sí ibi tí à ń lọ tí Ọlọ́run ò rí wa. Psalm 139, Psalm 139, tá a bá kà láti verse 1 to 12, a ó rí gbangba pé kò síbi tójú Ọlọ́run ò tó. Àbá lọ sí ìsàlẹ̀ òkun ká lọ ṣèpàdé ńbẹ̀, Ọlọ́run rí wa. Àbá lọ sínú àwọ̀ sánmọ̀, àbá lọ sínú òkùnkùn biribiri, kò sí òkùnkùn lọ́dọ̀ Ọlọ́run. Àtọ̀sán àtòru bákan náà ní lọ́dọ̀ rẹ̀. Ojú Ọlọ́run tó ń gbogbo, ó ní ojú rẹ̀ ń lọ káàkiri gbogbo ayé sára àwọn ọmọ ènìyàn. Ojú Ọlọ́run ń bẹ lára ènìyàn lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run náà ní ènìyàn. Kò sí ohun méjì tí Ọlọ́run fẹ́ràn ju àwa ènìyàn lọ. Nítorí ìdí èyí, gbogbo ìgbà ló máa ń bojú wo ayé láti wo kí là ń ṣe lórí ilẹ̀. Ǹjẹ́ a tiẹ̀ nífẹ̀ẹ́ òun? Ǹjẹ́ a fẹ́ òun Ọlọ́run bí? Nítorí ìdí èyí, bí ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ kíyèsí, a gbọ́dọ̀ kíyèsí. Ojú Ọlọ́run ń lọ káàkiri ayé, ojú Ọlọ́run ń lọ káàkiri ayé sára ènìyàn. Nítorí náà àyànfẹ́, mo fẹ́ kó o ní ìṣíníyè lónìí pé Ọlọ́run Olódùmarè ẹlẹ́dàá wa la gbọ́dọ̀ máa sìn. Kò sí ẹlòmíràn tí a gbọ́dọ̀ máa sìn bí kò sí òun. So Jésù Kristi Olúwa wa sọ fún wa gbangba ní John chapter 4 yẹn, nígbà tó dé verse 24, ó ní ẹ̀mí ni Ọlọ́run, àwọn ẹni tí yóò sìn kò lè ṣaláìsìn lé ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà àyànfẹ́, ẹ jẹ́ ká fi òtítọ́ inú sin Ọlọ́run, ká bàa lè gbádùn ẹlẹ́dàá wa, ká bàa lè gbádùn bàbá wa. Bàbá wa ni Ọlọ́run jẹ́. Lọ́wọ́ rẹ̀ ní ìkáwọ́ ọ̀gbun ilẹ̀ wà, lọ́wọ́ rẹ̀ ní gbogbo oore àti ìbùkún wà, lọ́wọ́ rẹ̀ ní gbogbo ìyanu tá à ń fẹ́ wà. Gbogbo ohun tí à ń fẹ́ yìí, ó wà ní ipa rẹ̀, ó wà ní ìkáwọ́ rẹ̀, ó lè ṣe gbogbo fún wa. Òun ló dá ìjọba sílẹ̀, ó lè gbé wa dépò. Òun ló dá ọrọ̀ àtọ́lá, ó lè dá wa lọ́lá. Òun ló lè fún wa ní ẹ̀mí gígùn. Òun ló ń fún ènìyàn ní agbára àti ìlera ní ayé. Nítorí náà mo rọ̀ wá, ẹ jẹ́ ká sin Ọlọ́run, ẹ jẹ́ ká sìn, ẹ jẹ́ ká sìn nípasẹ̀ Jésù Kristi, nítorí pé nípasẹ̀ rẹ̀ láti lè sìn ní òtítọ́ tí ó mú inú Ọlọ́run dùn, tí ó mú inú Ọlọ́run dùn. A sọ fún wa nínú ìwé Hébérù orí 7 ẹsẹ̀ 25 pé ó wà láàyè títí láti gbà wá là títí dópin ẹni tó bá tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀, nípasẹ̀ rẹ̀. Nínú ìwé John chapter 14 yẹn verse 6, Jésù Olúwa ní èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tó lè lọ sọ́dọ̀ bàbá bí kò sí nípasẹ̀ mi. Ẹni pé tá a bá fẹ́ rí Ọlọ́run, tá a bá fẹ́ sin Ọlọ́run bó ti tọ́, nípasẹ̀ Jésù Kristi láti lè sìn. Ìdí nìyí tó fi ṣe pàtàkì fún wa láti gba Jésù Kristi ní Olúwa àti olùgbàlà wa, láti gbà á gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Fi ayé rẹ fún Jésù Kristi nítorí pé òun ni olùgbàlà wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Mo gbàdúrà fún wa ní orúkọ Jésù Kristi ní àṣálẹ́ yìí pé kí Olúwa kó ran èmi àti ẹ̀yin lọ́wọ́, kó fún wa ní ọkàn tí a ó fi máa sìn, ọkàn tí a ó fi fẹ́ràn rẹ̀, ọkàn tí a ó fi ṣe ìfẹ́ rẹ̀, kí ó lè ṣeé ṣe fún Ọlọ́run láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ nínú ayé wa. Mo wá sọ tẹ́lẹ̀ sí ayé wa pé gbogbo nǹkan tó lè wù kó jẹ́ ìṣòro, wàhálà, ìdààmú tàbí ìlàkọjá gbogbo tí èṣù lè máa fi pọ́n wa lójú ní ayé, mo béèrè pé kí Olúwa nínú ìyọ́nú rẹ̀, nínú ìwà mímọ́ àti òdodo rẹ̀, pé kó nawọ́ agbára rẹ̀ sínú ayé yín lálẹ́ yìí, kó sì mú gbogbo ìpọ́njú àti ìṣòro yẹn kúrò. Ẹni tó nawọ́ agbára sínú ọkùnrin ayé ọlárún ẹgbàá ọdún 38, 38 years, nínú ìwé Jòhánù orí 5 yẹn, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 Ẹ̀rí, ó sì pàṣẹ fún pé gbé àkéte rẹ kó máa lọlé rẹ. Ẹni tó wà lórí ìdùbúlẹ̀ fún 38 years nínú àrùn ẹ̀gbà, mo sọ lónìí pé kí Olúwa kó nawọ́ agbára sínú ayé yín. Ẹ̀yin tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, lórúkọ Jésù Kristi, ẹ gba ìwòsàn, ẹ dìde lórí àkéte yín, ẹ gba ìwòsàn yín. Ẹ̀yin tó ní ìṣòro ìlàkọjá, ìdààmú àti wàhálà, ẹ gba ìtúsílẹ̀ àti ìdáǹdè. Kí ọwọ́ Olúwa kó ṣe àwòtán yín, k'Olúwa kó dáhùn sí gbogbo ìlàkọjá yín, kó sì bùkún fún yín, kó fún yín ní oorun dídùn sùn ní àṣálẹ́ yìí. Lórúkọ Jésù ni mo sọ, ẹ̀ ní tójú orun dójú kú, ẹ̀ nítorí ibùsùn dèrò ipò kú, ẹ̀ nítorí ibùsùn dèrò ilé ìṣe. Ààbò Ọlọ́run àti ìlera rẹ̀ kó wà lórí yín. Kí Ọlọ́run kó pa yín má kúrò lọ́wọ́ ẹ̀rù òru, kó sì ṣẹ́ gbogbo ogun fún yín. Àlàáfíà ní fún yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen.
Máa yá kéde ìhìnrere Olúwa, máa yá kéde ìhìnrere ayọ̀, máa sọ fẹ́lẹ́ṣẹ̀ pé Jésù ń gbani.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìránṣẹ́ náà tí ẹ ti gbọ́. Ó sì dá wa lójú pé Olúwa ti bùkún fún yín. Fún ẹ̀rí, ìmọ̀ràn tàbí ìbéèrè àti ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08223416978 tàbí 08279570838 tàbí 08266614662. Bákan náà, ẹ tún lè rí àwọn ìránṣẹ́ Ọlọ́run ní aago 9 òwúrọ̀ sí aago 6 ìrọ̀lẹ́ ní ọjọ́ Túsídẹ̀ẹ́. Agogo yẹn sí pàdé àdúrà kùtùkùtù òwúrọ̀ ológo tí ó máa ń wáyé ní aago 6 ìdájí sí aago 9 òwúrọ̀ ní gbogbo ọjọ́ Sátidé. Ìsìn ọjọ́ ìsinmi máa ń bẹ̀rẹ̀ ní aago 9 òwúrọ̀ sí aago 1 ọ̀sán. Ẹ ó tún máa gbọ́ wa ní gbogbo àkókò kan náà. Kí Olúwa kó bùkún fún yín. Àmín.
Máa yá kéde ìhìnrere ayọ̀, máa sọ fẹ́lẹ́ṣẹ̀ pé Jésù.